Ọ̀rọ̀ yẹn ti ń lẹ́nu, ó ti ń fọ́ọ̀mù ẹnu, ó ti ń lójútùú bọ̀. A kú iṣẹ́ lọ́tún lọ́sìn, a kú àìsú wa, a kú àìjẹ́ kó rẹ̀ wá. Àwa ọmọ ìran akú, akú àárọ̀, akú ọ̀sán, akú alẹ́, akú iṣẹ́ ribiribi tí gbogbo wa jọ ń ṣe, tí ò ní thank you nú, tó tún jẹ́ pé ìkó la máa jẹ sí. Ta ló rán ẹ iṣẹ́? Gbogbo atótónu tí wà tèmi ń rò, ọ̀pọ̀lọpọ̀ yẹn á máa wò wípé ẹjọ́ tá à ń rò ti pọ̀ jù, kò ṣe kankan, ẹjọ́ nìkan là ń rò. Ṣé o mọ̀ wípé ẹjọ́ yẹn nìkan ló kù as a weapon fún ìwà tèmi? Ẹjọ́ yẹn nìkan ni weapon ìwà tèmi, ó sì ń ṣiṣẹ́ ẹ̀, ó ń dúgbùm bí àdó olóró. Ìwọ ló rò bẹ́ẹ̀. Bí mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, àwọn northern leaders and elders, wọ́n ti padà ṣe kí ni? Wọ́n ti agree. Wọ́n ní àwọn ni àwọn ti padà wá gbọ́, wọ́n ti padà wá gbà nísìnyí wípé àwọn gan ní àìdá tó ń gbénú ọmọ ènìyàn tó ń pè láìdá. Àwọn náà bà yé Nàìjíríà jẹ́. Wọ́n láwọn ní àwọn náà bà yé àwọn northern jẹ́, tó sọ wọ́n di àlèmájìrì, tí wọ́n sọ àwọn youth, tí wọ́n sọ wọ́n di terrorist. Àwọn ní ò jẹ́ kí Nàìjíríà kó move forward nípa ẹ̀sìn àti ní gbogbo ẹ̀. O ò ní fẹ́ gbọ́ tán. Ọlọ́run wá tẹ̀lé mi, kó wá fetí ara ẹ̀ gbọ́, kó o sì fojú ara ẹ̀ rí.
While acknowledging our complexities. The security challenges we are facing are multifaceted. Our people, Muslims and Christians alike, continue to suffer from these acts of terror and criminality. Members of our armed forces, drawn from every tribe and faith, have paid the supreme price and are working tirelessly to defeat our common enemies and protect our communities. We must therefore resist the urge to promote simplistic, divisive, and one-sided narratives that undermine national cohesion, entrench divisions, and ultimately harm our collective efforts. The objective of our enemies is to sow discord and distrust amongst us, and we must not allow them to win. While we confront these threats, we must acknowledge that they do not exist in a vacuum. As leaders, we must take full responsibility. The roots of this crisis lie in the deep-seated problems of underdevelopment, illiteracy, crippling lack of opportunities, as well as the pressing challenges of climate change, environmental degradation, and poor resource management. To return northern Nigeria to the path of stability and prosperity, we must work together, hand in hand, to confront these challenges by investing massively in human capital development, critical infrastructure, and socio-economic opportunities. It is in the light of this that we place the issue of Almajiri and out-of-school children at the forefront of our agenda today. My dear colleagues, the reality of millions of our northern children roaming the streets instead of being in classrooms is not only unacceptable, but also a stain on our collective conscience. We must move beyond rhetorics and take decisive and coordinated actions to put every child in school and equip them with the knowledge and skills required to achieve their God-given potentials.
There are challenges, of course, and we believe by coming together, we'll defeat all those challenges. I want to ask the governors to double up, double their efforts in coming together and speaking with one voice. There's only one North. And I'm happy to see so many of the governors here or their representatives through deputy governors. Let's look at possibility of having this geopolitical zones meetings of the northern, of the governors and the traditional rulers. For example, the Northeast, they have a Northeast traditional, I mean, forum. At least once in a month or once in 2 months to meet with the traditional rulers of the Northeast. The same thing with North Central, the same thing with Northwest. There may be this type of meeting, either once a year or twice a year, will come together and now look at all what's been discussed and all what's been agreed as regards success of the North. And I want to, on behalf of the council, thank all the governors and assure you 100% we are with you, will support you, will continue to advise you, and whatever it takes to bring peace and stability to the North and to the country, we will do it. We don't think we have any other place to run to except our place.
Ah, Ṣé o fetí ara ẹ gbọ́? Ṣé o fojú ara ẹ rí? Governor Gombe lórí tó ń sọ̀rọ̀ yẹn wípé àsìkò ti tó fún gbogbo àwọn leaders and elders àti àwọn traditional rulers ní northern part of Nigeria láti gbé ìgbésí ayé rere, láti ṣe àtúnṣe, nítorí ojú ń tì wọ́n. Gbogbo ayé ti wá mọ̀ wípé àwọn northern leaders and elders, àwọn lọ̀bàyé jẹ́ obì tó ń so nígbẹ̀rùn. Àwọn ní àìdá tó ń gbénú inú èèyàn tó ń pè ní àìdá. Àwọn ní ìkà òjálé onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀, tí wọ́n sọ àwọn ayé àwọn ọmọ, àwọn youth wọn ní North tó ń ba ayé wọn jẹ́, tí wọ́n sọ wọ́n di terrorist, àwọn ọkùnrin wọn, tí wọ́n sọ àwọn ọmọbìnrin wọn ò ráyé wà. Wọ́n bá ti wọ ìwọ náà ti mọ èjì tán ti máa ń fi wọ́n lọ́kọ fún ẹgbẹ́ bàbá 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 wọn. Àwọn tó kù, wọ́n di àlèmájìrì, wọn jẹ́ kán ráyé. Àwọn ni wọ́n jẹ́ kí wọ́n ní western world, western education. Àwọn ni wọ́n jẹ́ kó yé wọn wípé book is haram, is forbidden, western education is forbidden, táwọn dẹ̀ fi hard currency tó lọ fi ra western education yẹn fún àwọn ọmọ wọn nílùú òyìnbó. Wọ́n jẹ́ kí àwọn education yẹn kó wá gbé bá wọn nínú Nàìjíríà. Wọ́n fi hard currency, wọ́n fi gbé ọmọ wọn lọ sí òkè òkun, lọ sí ìlú òyìnbó, lọ bá àwọn òyìnbó láti kọ́ wọn ní ètò ẹ̀kọ́ tó yè kóró. Ṣóòkiri gbogbo wọn ni tí wọ́n bá wọn ya fọ́tò, minister, governor, head of state, senate, gbogbo wọn. Ṣùgbọ́n àwọn masses wọn, wọ́n nírọ́ o, western education o, haram ni o. Ibi tí Boko Haram ti wá, Boko Haram ti wá nìyẹn. Book is forbidden, learning is forbidden, western education is forbidden. That is the meaning of Boko Haram. Àwọn northern governors, senators, politicians, àwọn ni wọ́n náà ní terrorist group yẹn. Yet gbogbo àwọn tó ní terrorist group yìí pátápátá, gbogbo wọn ni wọ́n fi hard currency tó fi ń lọ educate àwọn ọmọ wọn ní ìlú òyìnbó ń bì. Ẹni báyìí báyé Nàìjíríà jẹ́, wọ́n wá rò wípé wọ́n ti conquer àwọn Haúsá ní north, èyí tó kù ó kù southern part of Nigeria. Ẹ wá ń bọ̀ lọ́dọ̀ wa, ẹ dẹ̀ rò wípé kò ní lẹ́yìn fún yín. Ẹ rò wípé àwa máa farabalẹ̀, à máa wò yín níran, à jẹ́ kẹ́ fẹ̀sìn kẹ́ wá fi conquer wa, kẹ́ sọ àwọn ọmọ wa olóríire, àwọn brothers wa tá a fi yangàn, ẹ sọ wọ́n di terrorist. Ẹ wá sọ àwọn sisters mi olóríire, ẹ wá sọ wọ́n di rádaràda, all in the name of ẹ̀sìn. Nọ́bà lọ disguise wọn sásábẹ́ ẹ̀sìn láti wá conquer wa, the same tactic tó fi conquer àwọn Haúsá. Wọn ò mọ̀ wípé àwa gan Yorùbá ti jí o, a ò sùn mọ́ o. Gbogbo àwọn fanatic sheikh, chief imam, àáfà tí ẹ gbéṣẹ́ fún, tí nọ́dánà gbéṣẹ́ fún, tẹ́ ẹ rò wípé ẹ fẹ́ fi ẹ̀sìn conquer wa fún àwọn sultan, àwọn northern caliphate, gbogbo yín pátápátá la máa fi yín pàrokò orí burúkú ránṣẹ́ fún àwọn tó gbéṣẹ́ fún yín. Ilẹ̀ Yorùbá gbóná mọ́ gbogbo yín lára. Eku ò ní ké bí eku fún yín, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọ ènìyàn ò ní fọ́n bí ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ bá gbogbo ilé tẹ́ ẹ bá fi tọ́ ọmọ báyìí rì ló máa wó. Gbogbo yín tẹ́ ń gbàbọ̀dẹ̀, tẹ́ ń gbowó, tẹ́ ń dalẹ̀ Yorùbá rú, ẹ jẹ́ ká sọ fún yín o, ẹ lọ sọwọ́ agbẹjẹ́mọ́wọ́ wọn lẹ́yìn pásítọ̀ kọ̀ọ̀kan náà wà tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn aráabí. Ẹ lọ sọwọ́ agbẹjẹ́mọ́wọ́, torí àṣìṣe yín ò ní bọ́ síta ká rí àṣírí káṣírí yín tú, ká máa sọ wípé wọ́n bà yín lórúkọ jẹ́. Ìdílé yín, gbogbo orúkọ yín, ipò yín, gbogbo nǹkan tó bá wù ká dúró lé lórí ká já mọ́ nílẹ̀ Yorùbá, tá a bá gbá yín mú with proof. Hey! A máa fi yín pàrokò orí burúkú ránṣẹ́ fún àwọn sọ́tà tó rán yín níṣẹ́ ni. Ilẹ̀ bàbá wa kò ń ṣe ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, Oòduà land náà ń pè bí wọn bí ìyá chief imam kankan tó bọ̀ wá islamize ilẹ̀ Yorùbá, kì í ṣọ̀dọ̀ wa ká má rí ṣẹráyé. Gbogbo ẹ̀yin chief imam òfò oníwàásí ọ̀ràn, ẹ̀yin terrorist chief imam ilẹ̀ Yorùbá tẹ̀ ń ṣe wáàsí mufti Ìwó, ṣọ́ráyé ẹ̀. Àwọn northern leaders and elders, ṣèbí sọ́tà lórí tó ń sọ̀rọ̀ yẹn, Governor Gombe lórí tó sọ̀rọ̀ yẹn, ọláwọn náà bá yé Nàìjíríà jẹ́. Àwọn ni wọ́n brainwash àwọn ọmọ wọn ní North, tí wọ́n fi ẹ̀sìn tó fi brainwash wọn. Gbogbo nǹkan tó yẹ kán ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe meeting pé kán wá máa ṣe nígbà tí gbangba ti dẹkùn, tí kedere ti bẹ̀ wò. Ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ. Ọ̀rọ̀ yẹn ti kọjá rádaràda. APC ti jóná lọ́sùn o. Dára, ó ti jóná, ó ti laná kẹ́ù kẹ́ù kẹ́ù. Àwọn ọmọ bàbá Tinubu tó campaign fún bàbá Tinubu ní 2023 fún election, tí wọ́n gbé irú ìwà ìṣépè tá a fà á, tá a jọ fà á já online, wọ́n mà ti kẹ̀yìn sí bàbá Tinubu o.
Wọ́n ní ẹgbẹ́ APC, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ oṣó, ẹgbẹ́ èmèrè, ẹgbẹ́ burúkú ni. Wọ́n ní eégún APC ò tún ṣẹ́yọ mọ́ ní Ọ̀ṣun. Àwọn ò ní gbà. Kàkà táwọn máa fi dìbò fún APC, bàbá Tinubu ní Ọ̀ṣun ní this coming election, àwọn ayàmà tẹ̀lé Arẹ́gbẹ́, bàbá Arẹ́gbẹ́, Afusat, bàbá Afusalari, àwọn máa tẹ̀lé lọ. Kí ló dé náà táwọn èèyàn kàn ní loyalty kankan? Ṣọ́ra o, tó bá ráwọn èèyàn tó bá dúró tì ẹ́ nígbà kan o, kì í ṣe gbogbo èèyàn ló ní loyalty o. Ìṣẹ́jú kan wọ́n ti yí bírí o. Kí ló fà á lẹ́yìn tẹ́ ẹ campaign fún bàbá, tẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ kó yé wa wípé ọmọ aṣíwájú ni yín, níṣẹ́jú kan ẹ ti yá yí bírí? Ẹ wá fetí ara yín gbọ́, kẹ́ fojú yín rí.
Ọ̀ṣun ògọ̀, Ọ̀ṣun ògọ̀, ó yé wa. Bádémọ́lá bá kọ̀ bí ò bá lọ, tí ẹ bá fi ọ̀tẹ̀ àti òṣèlú burúkú, òṣèlú bó o bá o pa, bó o bá o bù lẹ́yìn, òṣèlú ìmọ̀tara ẹni nìkan, òṣèlú not òṣèlú tí ò free, tí ò fair, òṣèlú tí ò ń ṣe real democracy, tí ẹ bá fi sọ wípé ẹ fi dènà ọmọ Adémọ́lá dúró di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí gbogbo ìlú ń fẹ́, tẹ́ ẹ bá fi di lọ́wọ́, tẹ́ ẹ bá ní kò lọ, àní dìbò fún APC. Kò sí ọmọ Ọ̀ṣun tó jọmọ ojúlówó Ọ̀ṣun tó máa dìbò fún APC. Orí burúkú ò ní bá wa mọ́sẹ̀, ìdààmú ò ní bá wa mọ́ lọ́ṣun sẹ̀. APC ò wọlé lọ́sùn mọ́, àní kò sí àyè láti wá pín owó Ọ̀ṣun mọ́. Wo ìwà lóye kó máa múra sílẹ̀, á yà lọ rèé bárẹ́gbẹ́. Ṣé ẹ mọ̀ pé Mr Project ní tẹ́lẹ̀? Ṣé ẹ mọ̀ wípé half salary tó san nítorí godfatherism tó ní náà ló fi ṣẹ̀wá lọ́sùn? Kò sí ẹ̀ṣẹ̀ tí Arẹ́gbẹ́ ṣẹ̀wá bí kò ṣe half salary. Ó ṣe project, half salary náà ni. Àríwọ̀n àti bàbá sọ pé dẹ̀ ti tú. We rather vote for Arẹ́gbẹ́. Ọlọ́run, àwa yìí máa dìde. Tí gómìnà bá disappoint wa, tí ò bá gbé, tí ò bá brace flag kó jẹ́ ká mọ eléyìí tó ń bí ẹ̀, àtẹ̀lé Arẹ́gbẹ́. Àfẹ́ APC mọ́ lọ́sùn sẹ́. Ebi ò tún pa wá mọ́ lọ́sùn sẹ́. Gbogbo ibi tó ń bá ṣẹ́ dé, gbogbo dáadáa tó ń ṣe lọ́sùn kò gbọ́dọ̀ dáwọ́ dúró sẹ́. Àfẹ́ gbọ́ sórí mọ́ lọ́sùn sẹ́. Àṣòṣèlú bàbá sọ pé sẹ́. Àní Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí ni sẹ́. APC ò tún wá mọ́, wàláì.
Ọ̀rọ̀ mi sì bù mọ́ṣọ́ ẹ̀rọ lọ́hùn. Ìyá ilé ayé ìṣàkàṣà máa ṣe dáadáa. Bó o bá rí èèyàn kan méjì tó bá lóyà sí ẹ lójú ẹ lẹ́yìn ẹ, appreciate them o. Ṣó ráyé, ṣó ráyé wọn bí ó wá láká? Ṣó ráyé wọn bí àwọn tó jẹ ní APC 2023, wọ́n ti ń lọ sí ADC? Ṣe ráyé wọn bí? Àwa wí tó lóun jẹ́ mẹ́wàá láká, òun wá burúkú burúkú. Ah, with speed ló bá dé ló fi ń wọ́lá yẹn. Ó wá wá, ò ní loyalty, ò ní respect ó. Ta ló ń bá mi believe baby? Àbí ẹ ti gbàgbé bó ṣe múra kankankan lórí ọ̀rọ̀ bàbá Tinubu aṣíwájú ní 2023, Renewed Hope? So ẹ ti dẹ̀yìn lẹ́yìn bàbá Tinubu nìyẹn o. Káàsà ìṣẹ́jú kan, àwọn eléyìí ò rán yàn. Àwọn tó lè máa pààrọ̀ kínní bẹ́ẹ̀ ní pààrọ̀ slippers lẹ̀ wá ní pààrọ̀ political party, bẹ́ẹ̀ ní pààrọ̀ cap lórí, bẹ́ẹ̀ ní pààrọ̀ kíní dàngọ́rọ́yọ tó máa ń dà sọ́rùn yẹn ganan. Àwọn tó lẹ̀sìn gan-an rí rànran bíi tiẹ̀. Òun wá láká níṣẹ́jú kan, ó ti dẹ̀yìn lẹ́yìn bàbá Tinubu aṣíwájú ni o. Anyway, bẹ̀lẹ̀ fèsì làwọn eléyìí. Ta ló ń believe ọ̀rọ̀ ẹnu àwọn eléyìí? Ibi tó bá ti rí jẹ ní alájẹfẹnunu lẹ̀bi tẹ́dìyẹ ni wọ́n. Ṣé ó tọ́ sí wọ́n ní bí rice bá pàkúta? Ṣé ó tọ́ sí irú eléyìí báyìí? Bí irú àwa yìí bá ń sọ̀rọ̀, tá a bá ń kó fún PBAT, ìyẹn bàbá olódòdẹ, bàbá Tinubu, wípé àwọn nǹkan kan lọ tó ń gbóràn gá láìkẹ̀, ṣé ó tọ́ sí irú àwọn set? Torí ẹ bá wọn jẹ jẹ nú owó wọn, ẹ jẹ nú owó wọn. Òun wọ́n láká ní wọ́ ọ ti náwó tán nìyẹn o. Ó máa gba Mẹ́kà lórí ọ̀rọ̀ Renewed Hope ní 2023. Òun wọ́n láká. Ṣé o ti gbàgbé pé MC kówó fún ẹ? Ẹnu ara ẹ ló fi wá sọ online.
Mílámílà màlẹ́mísí gbé fún ẹ nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí fún bàbá Aṣíwájú, bàbá Tinubu ní 2023 ní Renewed Hope yìí ní tẹ́ ẹ kóra yín jọ. Ṣé o mọ̀ pé o gbà Mẹ́kà? Ìyẹn nìkan kọ́ o. Ṣé o mọ̀ pé campaign tó ṣe fún bàbá Tinubu ló sọ ẹ́ dàlájà tó fi lọ Mẹ́kà? Bàbá Tinubu yẹn ló wá ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sílẹ̀ ní lẹ́yìn tó ti jẹpo, tó jata, tó jẹ iyọ̀ ẹ̀ tán, yóò bí ọ. Mẹ́wàá láká òun wá lákájàre wá ń bí. Ṣé o ti gbàgbé pé MC ọmọ bàbá Tinubu ni ó fún ẹ ní Mẹ́kà, ó sọ ẹ́ dàlájà àsán gangan? Ẹ̀yìn ìgbà yẹn, ṣé o ti gbàgbé pẹ́nu ara ẹ̀ ló fi wá sọ wípé MC Olúọmọ o iyò ó fún ẹ ní mílàmílà, ó fi ṣòkú bàbá ẹ̀ àtoríṣiríṣi nǹkan tó ṣe ń gbà náà? Ṣé ẹ ti gbàgbé ní ẹ̀yìn èèyàn? Tí Governor Adeleke àti bàbá Tinubu bá wá ní wọ́n ti tọ́jọ́ ní problem, ìṣẹ́jú kan ti yá yí. Even nínú fídíò ìgàn ẹ̀ ń fetí ara yín gbọ́, ó ní tí bàbá Adeleke ìmọ̀ọ́lẹ̀ tí ò bá tètè gbé party tó ti máa jáde fún second term jáde, àwọn ń tẹ̀lé Arẹ́gbẹ́ lọ, àwọn eléyìí ò rán yàn. Ìwọ tó bá nírú wa báyìí tá a dúró, ó ní mọ yìí wà, ó lè mọ yìí wà. Come thick and thin, tábàlà dúró tí a dúró panisẹ́. Bó o bá kúrò, àbá ẹ kúrú. Bó o bá ga, àbá ẹ ga. Bó o bá ń jó tó rẹ́rìn tó ń dùn fún ẹ, àbá ẹ jó. Tó bá kù díẹ̀ nídàkejì tó mi jẹ́ ń jáde, àbá ẹ ṣe. Ìyẹn náà pè loyalty. Ṣe ráyé, ṣe ráyé? Ó ń wọ́láká, ó ń wọ́láká ṣẹ̀sìn o, ẹ̀sìn aṣẹ́wó, aṣẹ́wó politician. Ó ń wọ́láká, aṣẹ́wó politician ni ẹ́. Aṣẹ́wó politician ni ó ń wọ́láká tó lóun ò wọ́láká, òun wá burúkú burúkú níwọ̀. From APC to PDP, from PDP to ADC. Ah, ayé ẹ̀ ń rùn bíi ti gbọ̀nsẹ̀. Ayé òun mi. Táwọn ọmọ bàbá Tinubu ò bá lè kó fún ẹ, ó kù sọ́wọ́ wọn. Ẹjọ́ máa bá yín bẹ̀. Àbòsí tó pa yín pọ̀, ọ̀kan tó pa yín pọ̀, òun ló padà tún yín kẹ́yìn o. Ibẹ̀ nìkan kọ́ là ń lọ, ó ti di woro sí woro ó na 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 na. Àwọn senator, wọ́n ti fárígá mọ́ bàbá Tinubu lọ́wọ́ o. Bàbá Tinubu gan ní níbi tá a bá dé, ẹni makúmakú, ẹni makúmakú ni. Àníṣe lórí ọ̀rọ̀ yìí pé àwọn sójà, àwọn security, àwọn ọlọ́pàá, sorry, wọn ò bá yín gbé báàgì mọ́. Kò sí orderly fún any VIP, senator, minister, anything mọ́. Wọ́n ti fà á já o. Senator àti bàbá Tinubu ti fà á já o. Ṣé Nàìjíríà ò ti catch fire báyìí? Wàá gbọ́, àwọn senator ti yarí sẹ́. Wá wo fídíò fúnra ẹ̀.
Mr. President, I've been around this National Assembly since 1999. And right from 1999, I was having a police orderly, one police orderly. And I have never requested for any additional security personnel. And I woke up today and I was told my police orderly and other police orderlies are withdrawn. Mr. President, I have no problem with that. My problem is that this thing should go across the board. It should not be, it should, don't worry, it should be done across the board. Let's see what happens from the office of the president to the vice president, to the Senate president, to the Speaker of the House, to the ministers. Mr. President, I'm coming after they have withdrawn my only orderly. I saw two convoys of ministers, and they were carrying lots of security personnel. I have also seen business concern, Chinese and other business concern, yesterday with the compliments of orderlies. Mr. President, I have also seen daughters and sons of political office holders having orderlies and having security covers. Mr. President, I have seen singers having orderlies and complimentary of protection.
Ọ̀rọ̀ yẹn ti di bóòlè lọ yàgò ẹni orí yọ Ó dilé o, ẹjẹ́ máa bára wa lé. Tinubu insists police withdrawal from VIPs is non-negotiable. Orders immediate compliance. President Bola Tinubu on Wednesday reaffirmed that the directive to withdraw police officers attached to VIPs, VVIPs and ministers is final. Is final warning government officials against any form of non-compliance. If you have any problem because of the nature of your assignments, please contact the IGP and get my clearance, he told ministers. Ìjà yìí á pọ̀ o. Ìjà yìí á pọ̀ o. Ṣe bẹ́ẹ̀ ti rí fídíò àwọn senator báyìí? Wọ́n ní bàbá Tinubu, wọ́n láwọn ò gbà o. Àwọn senator, àwọn VIP àti VVIPs, wọ́n láwọn ò gbà. Ẹ̀yin dẹ̀ ní pé kò wà negotiable báyìí. Wàhálà ìṣẹ̀gàjù. Ẹni orí yọ ó di lé take cover o. Ẹ dúró ná, gbogbo aráàlú, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, mo fẹ́ bi yín ni o, ẹ bá mi bi wọ́n. Ẹ jọ̀ọ́, so àwọn aráàlú tí àwọn terrorists ń kidnap láti ọdún yìí tí wọ́n pa wá, a kì í ṣèyàn. Make una see una leader o. Nigerians, come out, come and listen to your leaders yo. Now they withdraw the orderlies and the soldiers that are protecting them. Everybody are now fighting. Everybody are now complaining that they want to kill them, they want to find them, that the terrorists will find them. So we are not human beings like them. Imagine how many years that terrorists has been kidnapping Nigerian citizens. After collecting ransom, they still pine our people. You see these people? Àṣírí ti tú. Ṣùgbọ́n senator yìí sọ̀rọ̀ kan bẹ̀ yẹn o. Ó ní bàbá Tinubu, tó bá ti wádìí kàráǹgídá pé gbogbo ministers, senator, lẹ máa yọ àwọn ará bí kúrò, tẹ withdraw wọn. Wọ́n lẹ́ ní láti withdraw títí yín náà. Mẹ́ọ̀ mẹ́ẹ̀ yóò ti dójú ẹ̀ ní àwọn afárá wọn. Kí bàbá president, èèó executive president of Nigeria, Federal Republic of Nigeria, ọmọ olódòdẹ, kí bàbá withdraw gbogbo àwọn tó ń ṣẹ́yìn náà fẹ́ pa president ni. Ọ̀rọ̀ ti di ìjà, ọ̀rọ̀ yìí ti dógún. Bàbá Tinubu dẹ̀ ti fà á kékọ́rí, wọ́n ní kò wà negotiable. Ah! So a ní máa rí àwọn army tó máa máa bá wọn gbé handbag wọn, àwọn first lady kàṣà. So a ní rí army tó máa máa serve rice, tá gbé plate oúnjẹ fún wọn nínú party. So kò ní sí ọlọ́pàá tó máa máa raise umbrella cover hey, nínú ọrùn. Ṣùgbọ́n bàbá Tinubu, ẹ ní láti withdraw ti Ṣèyí Tinubu náà o, àti mọ̀mọ́ Rẹ̀mí Tinubu. Wọn ò lọ́fíìsì o. Àdìbò fún mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, àdìbò fún Ṣèyí, a sì dìbò fún mọ̀mọ́ Fọláṣadé. Nǹkan tó bá mú yín tẹ́ fi withdraw gbogbo wọn from the VIP and VVIPs, àwọn aráàlú I love ẹ̀ bẹ́ẹ̀, kó máa lo bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lo bẹ́ẹ̀, I support yín lórí eléyìí. Ṣùgbọ́n àwọn ọmọ yín ń kọ́ àtìyàwó yín, ẹ má ṣe yẹn o, ẹ ní lè ṣe yẹn, ẹ ní lè ṣe yẹn. Ẹ̀yin èèyàn abẹ́yìn ò rí entourage ẹ̀yin Ṣèyí Tinubu ni, àbí mọ̀mọ́ Rẹ̀mí ó lọ fà, àbí mọ̀mọ́ Fọláṣadé ó lọ fà báyìí ni? Kàmáì tí sọ ti bàbá Tinubu fúnra wọn fúnra wọn. Àwọn senator, minister náà ti forí korí báyìí. Wọ́n ní kẹ́ withdraw ti gbogbo family yín pátápátá, ká wá rí wípé a good leader lead by a good example. Bàbá Tinubu, tó bá jẹ́ lóòótọ́ lẹ sọ wípé kò wà negotiable lóòótọ́ pé máa withdraw gbogbo àwọn tó ń ṣọ́ àwọn VIPs and VVIPs, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé yín. Ẹ withdraw látara mọ̀mọ́ Rẹ̀mí, followed by Fọláṣadé Òjó, followed by Ṣèyí Tinubu. Ìgbà yẹn la máa mọ Governor Sẹlẹ́bù, Governor Jídé Sanwó-Olú, ẹ má jẹ́ rí entourage yín o níbi tá a bá dé yìí. Àbí bàbá Tinubu, ṣé ká support yín? Anybody wọn tá a bá ti rí orderly lára wọn, ẹjẹ́ a máa lẹ orderly lóko. Dára, ṣebí suggestion lásán mo mú wá. Mo kàn ní ká support bàbá Tinubu ni, ó ti harsh jù. Kí ni ká ṣe fún wọn?
Ó yá, kí ni ká ṣe fún ẹ̀yin tẹ́ ẹ̀ ní idea? Idea mi máa hash, no wàhálà. Idea tìyín tí òun hash, ó yá, kí ni ká ṣe? Ẹ kọ síbi comment section. Ọ̀rọ̀ ti dojúrú o. Hey, ha, kìkìskì nínú country kan. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kó kókókókó ó ní mò ń jẹ́. Má gbàgbé láti bá mi subscribe, má sì gbàgbé láti ṣe kíni, drop your comment, má sì gbàgbé láti bá mi like. Bye for now.